Ọmọ kàtà, àwọn ọmọ páàṣì, ẹ mọ̀ tí wọ́n páàṣì, ẹ lọ wọnú Kùránì, àwọn ọmọ páàṣì ló wà ń bẹ̀. Òṣogbo, Ìlọrin, Ìbàdàn, irú ìlú wo nu? Ah, Ìlọrin tó yẹ pé olórí burúkú lobìnrin wọn. Obìnrin Ìlọrin ló ṣòfò jù. Mi ì mọ nǹkan táwọn obìnrin Ìlọrin ó ṣe ṣìnà kú. Ó máa gbọ́, "Ah, èmi àtẹni tá a jọ lọ hajj ni aláàjì mi tá a jọ pàdé ní hajj, wọ́n ń dóra wọn ní o. Ah, èèyàn dáadáa dẹ̀ sí ni wọ́n. Olóore mi, olóore yín, Ìlọrin ẹ̀dẹ̀ ń do. Ah, àfáà yín ẹ̀dẹ̀ ń do. Kò ní da fẹ́yìn Ìlọrin. Kà á da fáwọn àfáà yín lọ́hùn. Ẹ máa wò sùnsùnsùnsùn. Ẹ máa dóra yín, ẹ máa pè ní bọ̀dá yín, ẹ máa pè láfáà yín, olóore yín.
Nígbà tí mo wo fídíò yìí tán lánàá, though èèyàn wa kan ló send ẹ̀ sí mi.
Ẹ tún sì máa dóra yín. Tó tiẹ̀ rí Ìbàdàn
Èmi sì ní.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ lórí ọmọ tí ń bú Ìlọrin yìí. Ìyá rẹ̀ rí kò sọ fún o, bàbá rẹ̀ rí kò sọ fún o. Màá play rẹ̀ ní ìsìn bóyá nǹkan tó sọ dáa àbí ò dáa.
Bẹ́ẹ̀ àwọn ọmọ kàtà, àwọn ọmọ páàṣì, ẹ mọ̀ tí wọ́n páàṣì, ẹ lọ wọnú Kùránì, àwọn ọmọ páàṣì ló wà ń bẹ̀. Òṣogbo, Ìlọrin, Ìbàdàn, irú ìlú wo nu? Ah, Ìlọrin tó yẹ pé olórí burúkú lobìnrin wọn. Obìnrin Ìlọrin ló ṣòfò jù. Mi ì mọ nǹkan táwọn obìnrin Ìlọrin ó ṣe ṣìnà kú. Ó máa gbọ́, "Ah, èmi àtẹni tá a jọ lọ hajj ni aláàjì mi tá a jọ pàdé ní hajj, wọ́n ń dóra wọn ní o. Ah, èèyàn dáadáa dẹ̀ sí ni wọ́n. Olóore mi, olóore yín, Ìlọrin ẹ̀dẹ̀ ń do. Ah, àfáà yín ẹ̀dẹ̀ ń do. Kò ní da fẹ́yìn Ìlọrin. Kà á da fáwọn àfáà yín lọ́hùn. Ẹ máa wò sùnsùnsùnsùn. Ẹ máa dóra yín, ẹ máa pè ní bọ̀dá yín, ẹ máa pè láfáà yín, olóore yín.
Nígbà tí mo wo fídíò yìí tán lánàá, though èèyàn wa kan ló send ẹ̀ sí mi.
Ẹ tún sì máa dóra yín. Tó tiẹ̀ rí Ìbàdàn tí
Èmi sì ní issue.
Ṣé ẹ ti gbọ́? Ó sọ pé Ìlọrin máa ń, ẹ̀yin náà gbọ́ lẹ́nu rẹ̀. Ṣé ó tún wá ṣe ni àbó blacklist wa? Tó pé tó bá mú ní ìṣẹ́ mọ́ bá bẹ̀bẹ̀. Nígbà tí Ta lọ́lọ́run ṣe alákọ̀ọ́kọ́ tó jẹ lọ. Obìnrin méjì ni. Màá bá yín mẹ́lẹ̀ kejì náà wá. Ta lọ́lọ́run ṣe tiẹ̀ ó jẹ lọ.
Pẹ̀lú.
Eléyìí náà tún dé nísìn, ó tún ṣe tiẹ̀. Ẹ wá ń bá wọn bẹ̀bẹ̀. Ǹjẹ́ tí wọ́n bá ti kọ́ ẹnìkan lọ́gbọ́n, ṣé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yóò máa ṣẹlẹ̀? Ṣé tí wọ́n bá kọ́ lọ́gbọ́n, ṣé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yóò máa ṣẹlẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ gbọ́ nǹkan tí Ta lọ́lọ́run náà sọ pẹ̀lú ọ̀rọ̀ Ìlọrin. Ẹ̀yin tẹ́ ń bá wọn bẹ̀bẹ̀, bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe èèyàn gidi o. Ẹ ṣe èèyàn gidi o. Ẹ̀yin tẹ́ ń bá wọn bẹ̀bẹ̀, ẹ ṣe èèyàn gidi o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúgbò ọgbọ yìí bẹ̀rẹ̀ tàwọn náà. Ojú tẹ́ fi ń wò ní fún etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹ̀rí kọ́ ẹ̀rí mo fi wọlé rọ̀lẹ́. Ah, nígbà mo kọ́ ní kinní, mo kọ́ pé àbójú mi ń tàn mí jẹ ni. Wọ́n á ní ojú mi ò tẹ̀lé tàn mí jẹ. Gbogbo ayé, ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn àfa wa ńlọrin o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn o. Tẹ bá rántí ìyá ọdún ọlọ́sùnjọ́ sí tọ́tọ̀ tí yóò kúrà ní. Tán jánu fún àwọn òrà gbá fún àwọn òrà lé fún àwọn òrà wọn fún àwọn òrà mọ́kà tí ò padà rà mọ́kà tí wọ́n tó kó bọ̀ tí wọ́n sẹ́ẹ̀tì okó fún ọmọ ti fàyà lọ́kọ̀.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tó náà sọ? Ẹ̀bẹ̀ wo lẹ wá ń bá wọn bẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìlú yín ò jọ yín lójú. Ẹ bá wọn bẹ̀bẹ̀ tán nísìn, ẹ lè pè kọ́ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin lẹ ta lọ́rin lọ́pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jọ́mọ Ìlọrin tẹ́ bá àwọn pípì bẹ̀bẹ̀, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin nu Ọlọ́run. Ṣé bóun lẹ dálẹ̀ yìí? Ẹ ti dálẹ̀ tán nísìn, ẹ wá kárí bọnú bí eléri ibú. Mi ò dákọ ẹnìkan o. Ẹni tó bá bẹ̀bẹ̀ ni mò ń dákọ rẹ̀. Jáde pé wọ́n lọ bá bẹ̀bẹ̀. Mi mo bá bẹ̀bẹ̀, ń fún ọ ní èpè tó rí rí.
Ẹ̀yin nu Ọlọ́run, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run. Ẹ̀yin lẹ fẹ́ dí wa síta o. Tó bá ń jẹ́wàá rẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n sì wá gbéjẹ́ mọ́wọ́ o. Tó bá ń jẹ́wàá rẹ̀ lọ́wọ́, wọ́n sì wá gbéjẹ́ lọ́wọ́ o. Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, Ìlọrin ló promote wọn o. Ẹ má tanra yín, Ìlọrin ló promote wọn. Wa alaikum salam wa rahmatullahi.